Ẹ jẹ́ kí n fún wa ní ìwé odò aṣínà àtúndè. Ó tún ṣiṣẹ́ ìyọnu, ó ṣiṣẹ́ aṣínà, ó ṣiṣẹ́ àtúndè, ó tún ṣiṣẹ́ ìyọnu. Báwo la ṣe ń ṣe iṣẹ́ tọ̀? Báwo la ṣe ń ṣe iṣẹ́ yìí? Ẹ jẹ́ ká lọ já ewé ìyálóde funfun, ìgbálẹ̀ ẹyọ kan 201. Kò gbúdọ̀ lújú, kò gbúdọ̀ já, kò sì gbúdọ̀ yá bí kankan. Bó lẹ́yìn a ṣe ṣe àwọn ewé yìí? Ewé ìyálóde yìí náà là ń pè ní bòtujẹ̀, òun náà là ń pè ní lápálápá. Tọ̀, ṣáà ti rí àti já 201, ìgbálẹ̀ ẹyọ kan. Ẹ jẹ́ ká mú ẹyọ kan kúrò níbẹ̀, ẹ jẹ́ ká mú sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wá rí igba 200? Ẹ jẹ́ ká kó sínú nǹkan tó bá fẹ́ ẹyọ kan. Ẹ jẹ́ ká kó síbi nǹkan tó bá fẹ́ ẹyọ kan àbí báàfù kan. Ẹ wá jẹ́ ká fomi sí, ẹ wá jẹ́ ká gbó. Ìgbà mìíràn tó jẹ́ pé àní gbó, tẹ́ bá follow instruction mi gan. N tá a ṣe ni pé a wá odó, a wá gún, a bá ti gún, àní ti fomi kankan sí. A ti wá gún tó kúnná, a wá dà sínú bí báàfù àbí ike tó bá fẹ́ kan. A sì wá da omi sí, a wá ro papọ̀. Ẹ ti rí i pé ìyẹn wà, ìyẹn tún rọrùn ju kẹ́ máa fọwọ́ gbó lọ. Owó rẹ̀ ó yọ lọ́wọ́ kan bá ti gún, ẹ domi sí. Ẹ bá ti gún tán, ẹ dà sínú ibi tó bá fẹ́, wá domi lé. Ẹ wá ro papọ̀. Ọ̀rẹ́ yìí lọ́wọ́ kan lówó rẹ̀ ó jáde. Ẹ wá sẹ́ àwọn sàkísàkì rẹ̀ kó sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ dànù ni. Omi yẹn gangan lẹ nílò. Dédé lè tó lè tó yín wẹ̀, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ ti rí tán? Ó yẹ wá wá ẹyin òróró, ẹyin ìbílẹ̀ ẹyọ kan tó pé ẹyọ kan. Nínú omi yẹn, ẹ fọ́ ẹyin yẹn sínú omi yẹn. Ẹ tún pò pọ̀ dáadáa. Ṣé wá rí kòlòfo ẹyin yẹn pẹ̀lú omi, kòlòfo ẹyin yẹn pẹ̀lú kòlòfo ẹyin yẹn pẹ̀lú ewé ẹyọ kan tó ṣẹ́kù. Ẹ wá lọ papọ̀ dáadáa. Tẹ́ bá ti lọ kòlòfo ẹyin pẹ̀lú ewé ẹyọ kan yẹn, ẹ pẹ́ ẹyin yẹn lẹ fọ́ sínú omi o, tọ̀ tẹ́ pò pọ̀ dáadáa. Ẹ wá lọ ewé àti kòlòfo ẹyin papọ̀ dáadáa. Ẹ wá kó lọ sí ẹ̀wẹ̀ ẹyọ kan, ẹ kó sórí kẹ̀ǹkẹ̀ ìbílẹ̀ tuntun. Ẹ wá wẹ̀, ọṣẹ yìí náà lẹ fi wẹ omi yẹn. Èmi máa ń sọ fún yàn, ẹ má wẹ̀ sí, ẹ má wẹ̀ kínní, ẹ má wẹ̀ sí inú ilé. Bí ẹ̀yìn kùlé, a lè gbẹ́lẹ̀, a sì lè wẹ̀ sẹ́yìn kùlé ní kangun, bóyá kangun fẹ́ǹsì àbí inú igbó. Ẹ̀hẹn. A lè gbé lọ sí etí odò tí ò bá jìnnà ká lọ wẹ̀, but ẹ má wẹ̀ iṣẹ́ yìí sínú ilé. Ẹ má wẹ̀ iṣẹ́ yìí sínú ilé. Iṣẹ́ tó confirm ni Elédùmarè yóò jẹ́ ó bá wa lára mu. Nọ́mbà mi ni 07031563186 8.